Okay. His Excellency Sir Engineer Abiodun Olúwaṣèyí Mákindé, àwọn èèyàn ní belief inú yín náà ni ẹ̀yin lẹ́dẹ̀ ń represent wa. Ẹ jọ̀ọ́, àlẹ́ gbìyànjú, ẹ tún bá wa gbìyànjú síwájú sí i, tìtorí Ọlọ́run, tìtorí Ọlọ́run, à ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, bá wa try. Téèyàn kan bá kú nú ọjà, wọ́n sọ wípé kán pa odidi ọjà. Àwọn ọmọ tó wà nínú igbó ẹ̀mí wọ́n ju ẹ̀mí ẹnìkan lọ. Ẹ jọ̀ọ́, gbogbo wa ló kàn. Ẹ bá wa gbìyànjú títorí Ọlọ́run, à ń bẹ̀ yín ni. His Excellency sir, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àmọ́ pé ń gbìyànjú, ẹ jọ̀ọ́, ẹ try fún wa sí gidi gan, ẹ jọ̀ọ́. Gbogbo wa ló kàn o, ẹ ṣàánú fún wa o, ẹ jọ̀ọ́ o.
Ojú olè dà, ojú olè dà, ojú olè dà, Tinubu olè, Tinubu olè, Tinubu bandit.
Gbogbo wọn ló kàn, gbogbo wa ló kàn, gbogbo wa ló kàn. Ẹ jẹ́ bá a fà ọmọ wa lẹ̀ o. Ẹ tún bá a gbìyànjú sí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. A ní gbàgbọ́ nínú yín la ṣe dìbò fún yín o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ̀bẹ̀ lábẹ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ bá a fà ọmọ ilẹ̀ before the election time, torí Ọlọ́run o.
Tinubu is a bandit.
Suwe, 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 suwe.
Jẹ́ tó máa rí ibi táwọn ọmọ yẹn wà pẹ̀lú bọ́n ṣe ń lù wọ́n lójoojúmọ́ sínú ẹ̀ máa dùn. À ń bẹ̀ yín ní títorí Ọlọ́run, ẹ bá wa wá nǹkan ṣe sí i kí security dẹ̀ tún tight, torí kò sẹ́ni tó lè mọ next plan àwọn people yìí. Ẹ jọ̀ọ́, His Excellency Engineer Olúwaṣèyí Mákindé, a ní believe nínú yín la ṣe dìbò fún yín. Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, we know you can do it. Ẹ jọ̀ọ́, ẹ do better, ẹ do better.
Vibrate, vibrate. Orí sẹ́yìn báyìí kò fa sọmọ lọ́rùn, kò fa sọmọ lọ́rùn báyìí. Ah!
Lábí ìjọba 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 rẹ̀. Ṣé yìí ká fowó jẹ ní ó lé ní bàbá yìí o? Èyí ọjà yẹn. Èyí ò lè. Ó dàbí ọmọ ìkú rẹ̀. Kí ni sí Àmọ̀tẹ́kùn?
Olórí burúkú.
Kí ni sí Àmọ̀tẹ́kùn?
Àmọ́ bí wọ́n ti wá gbé wà kó jẹ́
Wọ́n ti kí ni sí àwọn? Wọ́n ní sẹ́ kankan. Wọ́n wá fún fowó yẹn tó sọ̀rọ̀. Ẹ̀ ó tún sọ kí ó wá fi wọ́n gbowó.
Operation First la tún ti yẹn enjoy díẹ̀ díẹ̀ fún àwọn body guy.
Ẹ̀ òsìsì mi ẹ wò jẹ́ ká máa ṣe lọ́nà ìta yóò fi tẹ́ èmi ò tẹ̀lé yọmọ tẹ̀lé òní ṣe bẹ́ẹ̀ ni ṣé báyìí káwọn tàbí sẹ́wọ̀n náà kó mọ̀ jáde ẹ̀yẹ ní problem ó yẹ kí ẹ jẹ́ fún ọkọ̀ fún mi máa dúró sẹ́wọ̀n náà tí ẹ máa fi ọ̀gá bíbẹ́ fún lóye jẹ́ jáde àwọn ọlọ́pàá bá tiẹ̀ jẹ́ èmi tó ti máa fún problem. Mo jẹ́ pé wọ́n máa tẹ̀wé ìwú àná ayé tọ́lọ̀ nígbà tó pọ̀ èmi máa fún problem fẹ́ tí bá rí ẹ ó wá yìí.
I dey tell you, dey flaunt cash.
Ní mo ní good joy, mo ní good life tẹ́lẹ̀ ẹ wá yìí ẹgbẹ́ mi lè fi àmì yà ọ́ àwọn ọmọdé wà bẹ́ẹ̀ kí àmọ̀ tó ṣe wọ́n kí àmọ̀ tó yí ọdún òun lẹ́wọ̀n láwọn ọmọ yẹn wà á ní kí ẹsẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ tó bá fi ṣẹlẹ̀ yìí ẹ ẹ fi ní bọ́ọ̀bù ni mo lè lọ bọ́ọ̀bù ṣèyí lọ́wọ́ kájọ fún lọ sùn ó lè bá pé òun gbé èmi ò bẹ ṣe kúta lẹ́yìn pé gbé bọ́ọ̀bù ṣe mi láì ló kọ́lé lọ́ba ṣe yìí tí bàbá ìdájọ́ kú mi má fi láti ṣe àwà inú kú máa tẹ̀lé tí mo mọ̀ pé yóò fún mi àjọ kú mi àlá ó rẹ̀ mi láì.
Ẹ jẹ́ máa share fídíò, ẹ máa share fídíò yìí. His Excellency Engineer Ṣèyí Mákindé, ẹ bá wa gbìyànjú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ìyà tí ń jẹ àwọn ọmọ ìpọ̀, tó bá jẹ́ èèyàn kan ló kú láàrin ìjà, wọ́n nìkan pàjà. Ẹ jọ̀ọ́, tá a bá ti torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tẹ́ everybody gan lọ bí iṣẹ́ ó tó torí nǹkan táwa ní la fi ń support yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú sí káwọn ọmọ yìí tiẹ̀ kọ́kọ́ bòde náà. Ìyà yẹn ti pọ̀ jù. Àfi ọ̀dájú abiyamọ nìkan ló máa rí fídíò àwọn ọmọ ìtàn fi síta tí ò ní sun ẹkún. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni. Free our children.
Ẹ̀yin ara ń gbèsè ayé débi bá lè bẹ̀rẹ̀.
Free our children.
Ẹ parẹ́ ẹni tẹ́ bá fi wọn lẹ̀. Èmi bẹ́ẹ̀.
Free our children.
Ẹgbẹ́.
Free our children.
Children ni. Ẹ bẹ́ẹ̀ bá ọmọ wọn lẹ̀.
Free our children.
Ọmọ yín lẹ̀.
Free our children. Free our children. Free our children.
Free our children.
Yóò lè kókó lọ́tẹ̀ yìí. Yóò lè kókó lọ́tẹ̀ yìí o. Tí ọpẹ́ bá padà wá. Yóò lè kókó lọ́tẹ̀ yìí. Yóò lè kókó. Yóò lè kókó lọ́tẹ̀ yìí. Yóò lè kókó lọ́tẹ̀ yìí o. Tí ọpẹ́ bá padà wá. Yóò lè kókó lọ́tẹ̀ yìí. Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú. Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú. Gàrí wọn. Kidnappers dá wọn. Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú. Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú.
Kí bàbá wípé wà lọ́mọ lọ, ó yẹ ká bínú.
Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú. Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú.
Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Bandit dé. Kidnappers kó wa lọ́mọ lọ, ó yẹ ká bínú.
Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú. Bandit dé.
Take it back. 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 Take it back.
No, I cannot do that. I cannot do that.
Use my phone to video me kò lọ fà.
Ah, irọ́ o, mi ò fẹ́ wàhálà o.
Ṣé wọ́n ṣe TikTok yẹn?
Ẹ no, Facebook lélẹ́yìí.
Because TikTok ń ban account o.
Ẹ wọ́n rò bí violence ni.
Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú. Kò yẹ ká bínú. Ó yẹ ká bínú.
Let everybody come out o. Ọ̀run yabọ̀, kò ń sọ̀rọ̀ ẹnìkan o. Ó lè ka ẹni tí ó kàn wá o. Nǹkan táwa ni la fi ń support yìí o. Ẹ jáde o, ẹ jáde o. Tó bá jẹ́yàn kan ló kú, wọ́n ní kán pagbo fún ìyá lọ́jà, wọ́n ní ká pagbo fún bàbá lọ́jà. Àwọn ọmọ yẹn, nǹkan tí wọ́n ń fèsì ibi tí wọ́n wà yẹn, kò sẹ́ni tó lè bímọ kó gbàdúrà rú ẹ̀ fún. Ẹ jáde tán o, ẹ jáde tán o, ẹ jáde tán o, ẹ jáde tán o, ẹ jáde tán o.
And of the greatest Nigeria people.
Yes.
Ó yẹ ká bínú.
Ó yẹ ká bínú. Kidnapper dé. Ó.
Yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, bandit dé, kidnapper dé, ó yẹ ká bínú. Ẹ̀yin yóò bẹ̀rẹ̀ lọ́nà fẹ́ parí rẹ̀.
Yóò ní wẹ́ẹ̀tì. Aládò.
Ẹ máa yà wá.
They can deploy police. Small protest, but don't lock gate. Small protest, they don't lock gate.
Moving, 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 moving. Be careful now. Moving, moving, moving.
We must take the
We are here to fight for our people. Whether you like it or not, we
Ẹ jọ̀ọ́ sà, ẹjọ́ ìkọlà fẹ́ jẹ o, a fẹ́ rí àwọn ọmọ wa. Ẹjọ́ ìkọlà fẹ́ jẹ o, a fẹ́ rí àwọn ọmọ wa, a fẹ́ rí àwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹjọ́ ìkọlà fẹ́ jẹ o. Ẹjọ́ ìkọlà fẹ́ jẹ o, a fẹ́ rí àwọn èèyàn wa. Kò sẹ́ni tí yóò máa jáde àwọn ìgbìmọ̀ tó máa rí nǹkan tó jẹ́ àwọn ọmọ yẹn. A fẹ́ rí àwọn ọmọ wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a fẹ́ rí àwọn ọmọ wa. A fẹ́ rí àwọn ọmọ wa. Lẹ́yìn kan bá kú, wọ́n nìkan padà. Èèyàn 40 là ń pè. A fẹ́ rí àwọn ọmọ wa. Ẹjọ́ ìkọlà fẹ́ jẹ, a fẹ́ rí àwọn ọmọ wa, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Bring back our children. We want to see the governor. Bring back our children. Bring back our children.
Let's organize ourselves. Let's organize ourselves.
We are angry.
Bring our children back. Our brothers, bring them back.
Come wait, we have to calm down. Even the police, the civil defense, they are not safe.
Exactly.
They are in panic mode. Exactly. Right now, many of them would have called their children and their wife and their husband.
That's
They are only doing a job.
No, they are policemen.
They are also helpless like many of them. Uniform they cover them.
Form a circle. Form a circle. No engagement. Form a circle. Kò sí engagement. Form a circle. Form a circle.
Tinubu ló ṣe bẹ́ẹ̀ àti Ṣèyí Mákindé àwọn wèrè.
We did not come here to joke. We are not playing. We are not jokers. We are not jokers.
Kulu, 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 kulu.
It is important that we
Please, let us be silent while we are being
Go, take pictures together.
Brother.
You don't see how before.
The government of Tinubu should know.
Free our children.
Ọmọ kékeré kò tí ó yà dàda báyìí.
End bad government.
We are giving the government of Tinubu ultimatum. Kúlúkúlú.
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀kọ́ ọdún ọdún wà fi kọkùn lẹ́nu.
Thing happen here.
Yes, Papa.
It is not caused by the protesters.
Yes, Papa. I know, sir.
Not by the police. Nobody is carrying weapon. What have we done?
Aláyé náà ṣe wà pa.
Nigerian people, pray. One out, one out. That we have this message. Today, we have comrades who came all the way from Lagos and Osun State to come and join this protest today. And it is important that we are passing a message to the government that this is just a warning. This is just a warning. This is protest day one.
Yes.
Let it be clear that for every day the children are not released, we will continue to protest here throughout the
Yes! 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 Yes!
Number two, if this week elapses and the government of Tinubu did not see our children and our leader, by next week, we will be having a nationwide shutdown.
Yes!
Yes or no?
Yes!
Yes or no?
Yes!
Yes or no?
Yes!
But it will not just nationwide shutdown. In Abuja, we will be marching to Aso Rock.
Yes. Yes.
Yes or no?
Yes!
Yes or no?
Yes!
Yes or no?
Yes! Make Tinubu kuku kill us from there.
Tó máa fẹ́ pa wá kọ́ pa gbogbo wa.
Make kuku kill all of us. Ẹ̀yin tí Babaládò, Secretariat Ìbàdàn la wà ní Ọ̀yọ́ State, tá a ti ń protest lórí àwọn ọmọ tí wọ́n gbé sọ́wọ́ tí àti rí solution sọ̀rọ̀ wọn.
I sabi this face. Ah.
Everybody, ẹ jáde o, ẹ jáde o. Ọ̀run yabọ̀ kò ń sọ̀rọ̀ ẹnìkan o. Ẹ jáde o, ẹ jáde o,